Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Baba Nasiri tún ti mú àwọn ìran tó lágbára wá o lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú Nàìjíríà, lórí Baba Tinubu, Amaechi, Peter Obi, Atiku, Kwankwaso. Ọ̀rọ̀ yìí pọ̀. Ọlọ́run, gbogbo àwọn nǹkan tó yẹ Ọlọ́run fi hàn wọ́n ni wọ́n tú gbogbo pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí yìí ní orí ayélujára pé ohun tí Ọlọ́run bá fi hàn àwọn, àwọn ò lè ṣaláì má sọ. Fún ìdí èyí, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jẹ́ ká jọ gbọ́ àwọn ìran yìí, nítorí pé wọ́n ní tí Ọlọ́run bá ti fi nǹkan hàn àwọn, gbogbo ẹ̀ náà làwọn láti mú wá sí orí agbègbè láti fi hàn gbogbo ènìyàn, kí ayé lè kọ́ lẹ̀, kẹ́ lè mọ̀ pé tí àwọn nǹkan yìí bá ti ń ṣẹlẹ̀, kẹ́ lè mọ̀ pé àwọn ti sọ àsọtẹ́lẹ̀, àwọn àsọtẹ́lẹ̀ yìí kó tó lè bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀. So ẹ máa fi wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, kẹ́yìn náà máa fò opinion yìí sínú comment. Bó bá ṣe ń lọ, a máa mú wá fún yín.
Finally, eléyìí ohun Olúwa torílẹ̀-èdè o. Mo rí Tinubu, mo rí Tinubu, mo rí alágẹmọ àti kìnìún níwájú rẹ̀. Mo rí Àtíkù, mo rí ẹlẹ́dẹ̀ àti pósí níwájú rẹ̀. Mo rí Peter Obi, mo rí àmúkùrù tó mọyó, tó mọyó, àmúkùrù tó mọyó àti ìjàlọ níwájú wọn. Mo rí Kwankwaso, mo rí pàṣán tó gùn níwájú rẹ̀, pàṣán tó gùn níwájú rẹ̀, àti pàṣán yẹn gùn, àti tí mo tún wá rí, mo tún rí oòrùn tó ràn gan-an níwájú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sì rí àwọn onírú ẹranko tí wọ́n lean tó wà wájú rẹ̀. Ó bà mí lẹ́rùn, tó dàbí pé wọn ò róúnjẹ jẹ. Àmì sí, mo rí idà àti ilé túbú ṣí sílẹ̀ àti àwọn ológun níwájú rẹ̀. Mo wá béèrè pé àwọn wọ̀nyí ni gbogbo Nàìjíríà fojú sí báyìí, kí ni ìtumọ̀ àwọn tó wà níwájú wọn? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé ìtumọ̀ tí bàbá wa Tinubu tí mo rí yẹn pé alágẹmọ yẹn pé ìjọba rẹ̀ títí á fi parí, pé ẹ̀tàn ni ìjọba tí yóò máa yí bí yí sọ̀hún, pé kìnìún tí mo rí wájú ẹ̀, ìjọba tí yóò pa àwọn èèyàn púpọ̀ jẹ politically, yóò silent wọn, physically yóò silent wọn. Nàìjíríà ó jẹ́ ìjọba tí yóò máa halẹ̀ mọ́ àwọn èèyàn, tí ó dẹ̀ palẹ̀ wọn mọ́, tí yóò fa àwọn èèyàn ya tó bá fẹ́, tá bá fẹ́ takò. Pé ìtumọ̀ àti Tinubu, pé tí Àtíkù yóò jẹ́ ìjọba àbòjẹ́ àbòdànù. Pósí tí mo dẹ̀ rí, tí wọ́n bá dìbò fún tó bá wọlé, ó ṣeé ṣe kó jẹ́ igbákejì ẹ̀ ni yóò parí ẹ̀. Ẹ̀kẹta, ikú àdẹ̀ tó pọ̀ nínú ìjọba ẹ̀, pé ìtumọ̀ tiẹ̀ nìyẹn. Peter Obi, ọba àwọn bá sọ fún mi pé àmúkùrù tí mo rí yẹn, ó máa jẹ́ ìjọba tí yóò jẹ Nàìjíríà run, ó dẹ̀ máa jẹ́ ìjọba tí yóò dá ìjà ẹlẹ̀ ní ìtumọ̀ ìjà lọ yẹn. Wípé ìtumọ̀ tí mo rí nìyẹn, tí yóò jẹ ìjẹ orílẹ̀-èdè run, tí ó dẹ̀ jẹ́ ìjọba tí ó dá ìjà ńlẹ̀. Pé ìtumọ̀ tí Kwankwaso tí mo rí, tí mo rí pàṣán, tí mo tó rí oòrùn àtonírú ẹranko tó rù, wípé ìtumọ̀ rẹ̀ ni pé tó bá tí Nàìjíríà bá dìbò fún, yóò jẹ́ ìjọba tí yóò gbẹ̀san lára àwọn èèyàn, tó jẹ́ pé ìjọba tó wá gbẹ̀san ni, tó dẹ̀ wọ́n á jẹ́ ìjọba tí yóò fi ìyàn ńlá, tíjọba rẹ̀ yóò mú ìyàn tó lágbára dání, tó dẹ̀ máa mú ọ̀pọ̀lọpọ̀ ìdàrú ìdàpọ̀ dání. Pé ìtumọ̀ ni pé tí Amaechi tí mo rí idà ní ọwọ́ ẹ̀, ìjọba pàṣán yẹn, pé yóò jẹ́ ìjọba tí yóò máa sá, tí yóò jẹ́ ìjọba tí ẹ̀jẹ̀ yóò pọ̀, yóò pọ̀, á pọ̀ ju ti bàbá ẹni lọ, tó dẹ̀ máa jẹ́ ìjọba tó máa fi ọlọ́pàá àbí túbú EFCC tó máa kó àwọn èèyàn sẹ́wọ̀n, tí ó máa ṣe bẹ́ẹ̀. Pé ìdí ẹ̀ ní àwọn àṣírí tí mo rí nípa àwọn tí Nàìjíríà fojú sí nìyẹn. Ẹ má gbàgbé ìgbà tí Nàìjíríà lọ gbé Trump wá, Olúwa sọ fún gbogbo àwọn Nàìjíríà ní mo ní Olúwa sọ pé kì í sọ̀nà àbáyọ. Ìgbà tó dé tán, Òun ló tún wá le jù. Ẹ kọ àsọtẹ́lẹ̀ àwọn èèyàn yìí sílẹ̀. Mo wá béèrè pé, Olúwa, kí ni yóò wá sí ọ̀nà àbáyọ ní ìsìn? Olúwa wá fi òpó méjì hàn mí. Àwọn èèyàn méjì dúró síwájú ẹ̀, mi ò dẹ̀ rí ojú wọn, ṣùgbọ́n tí mo rí níwájú òpó méjì yẹn ni pé ẹni èkíní, mo rí wípé ẹni èkíní tí òpó dúró níwájú ẹ̀, mo rí pé ó múra bíi Niger Delta, ẹni èkejì múra bíi Haúsá. Olúwa sọ fún mi pé àwọn méjì kan máa dìde. Ìdí tí àwọn fi bojú wọn fún mi ni pé kì í ṣẹni tí gbogbo wa ti ń rí báyìí tí a ti lè dá mọ̀. Ìkan nínú wọn yóò dìde, yóò jẹ́ ọ̀nà àdìtú ni yóò gbà dé ipò. Ìyẹn yóò ṣiṣẹ́, but kò ní pẹ́. Bóyá máa kú ò, bóyá kú, mi ò mọ̀. Èkejì yóò dìde nípa ètò àtìlànà, bóyá òṣèlú o, bóyá ológun o ni yóò gbàdé, ṣùgbọ́n yóò tún dá orílẹ̀-èdè padà sí ẹsẹ̀ àárọ̀, yóò dẹ̀ tún kójọba yá owó ju gbogbo ẹ̀ lọ. So eléyìí tí ohun orílẹ̀-èdè, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kọ ìran yìí sílẹ̀ o, torí ọba àwọn ọba, ẹ kọ sílẹ̀. And finally, kí n tó máa lọ, nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ níbẹ̀, eléyìí sóhun Olúwa o, ẹ já gbàdúrà o. Ìjọba yìí máa òpin ìjọba yìí ó lè o. Ìyẹn ìkíní. Èkejì, Oríyọmí Hamzat lè ṣe gómìnà, ẹ má sì mí gbọ́ ọ, ṣùgbọ́n nínú àwọn tí ó ti ṣe gómìnà ní Ọ̀yọ́, kò tí ì sí ní 2027 yìí. Ó fi ń ṣe ìpìlẹ̀, torí mo rí foundation, foundation ló ń ṣe. Ìyẹn tí bàbá Oríyọmí. Ọ̀rọ̀ ìbò Ọ̀ṣun, tó bá jẹ́ ìbò ni wọ́n fẹ́ dì, Adeleke ṣeé ṣe kó wọlé, ṣùgbọ́n tí àánú ò bá sọ̀rọ̀ fún federal government, màmá fẹ́ gbàbẹ̀. Ọ̀ṣun àti Ọ̀yọ́, federal government màmá fẹ́ gbà. Kì í ṣe pé wọ́n á wọlé, ṣùgbọ́n federal government ló ní ìlú méjèèjì, àfi tí àánú bá sọ̀ fún Adeleke. Ẹ̀kẹta, Abíọ́dún, gómìnà tó dáa ní Èkìtì ni o, ṣùgbọ́n tó bá padà wọlé, yóò wọlé lórúkọ Jésù, torí mo fẹ́ràn rẹ̀ o. Ṣùgbọ́n ní tí mo rí ní ọwọ́ ẹ̀, ó ní agbára o. Kó má di pé ìjọba àkọ́kọ́ yìí ló máa dáa, ìjọba ìkejì máa gba omijé tó pọ̀ ní ojú ọmọ Èkìtì o. Ṣùgbọ́n ẹ já gbàdúrà fún gómìnà tó ṣe dáadáa lọ, ṣùgbọ́n second round ni ẹ̀, àwọn èèyàn ń sunkún o. Mi ì mọ ohun tó fẹ́ fà á o. Ẹ já gbàdúrà fún o. Eléyìí tí bàbá Ọ̀ọ̀ni àti bàbá Olúbàdàn, kí bàbá Olúbàdàn ó ṣọ́ra lọ́dọ̀ bàbá Ọ̀ọ̀ni o, kí òpin ìjọba yìí, kí orúkọ rere tó ti ní, kí wọ́n má fi tẹ wọn kó bá o. Mo sọ̀rọ̀ yìí torí pé Ọlọ́run ò rán mi sí bàbá Oníbàdàn, kò dẹ̀ rán mi sí Ọ̀ọ̀ni, ṣùgbọ́n nítorí ilẹ̀ Yorùbá ni mo ṣe sọ ọ́ sórí mídíà o. Ní ìtẹ̀síwájú, kí n tó parí, mo sọ pé kò sí Àǹbọ̀dé. Olúwa sọ pé kò sí Àǹbọ̀dé ní kínní. Tá Àǹbọ̀dé bá fẹ́ mọ̀ kó o fẹ́ rule kó lọ sí another party, bó dẹ̀ tún lọ sí another party, ẹ̀mí ẹ̀ léwu níwọ̀n ìgbà tí Tinubu bá sì wà láyé. Tí ọ̀dà sọ eléyìí, finally, kí n tó parí eléyìí, àkíyèsí mo fẹ́ pe àwọn ọmọ Ọlọ́run sí o, kí n tó sọ ohun Ọlọ́run méjì.